Ṣe sí òun ìwà yìí kan náà ló mú mi rántí Alhaji Abọ́ládé Múmínì Ọmọọlá Òṣèbì kan. Àáfàá Lábọ́ládé tọ́lọ́wọ́ bá mi ní kórí jẹ kórí mu, tó sì tún fà àfẹ́ ẹgbẹ́ rẹ̀ ní nǹkan jẹ, kò sì fi mọ lórí àáfàá nìkan. Kódà a tún máa ṣe fẹ́ni tí ò fa nǹkan kan, ẹnì kò sì wá ní sunkún wọlé Abọ́ládé kọ́mọ̀ rẹ̀ rí jáde. Oore ọlọ́wọ́ bá mi lábọ́ládé jókòó tì, kò sì mú kan mọ́ kan, kò jókòó lé ẹ̀tọ́ ọmọnìkejì, bẹ́ẹ̀ kò sì jẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́ tiẹ̀. Ó sì ń ṣe bí ọlọ́wọ́ bá mi ṣe fún ní kápámọ́. Ṣe bí èyí ni àwọn ẹni ibi kan, àwọn sòrókò ẹ̀dá rí tí wọ́n mú orí ìbàjẹ́ rẹ̀ bọnu. Lọ́jọ́ tí Abọ́ládé tìlú London dé, lórí àwọn ọlọ̀tẹ̀ bá yí padà, ló bá di omi tí wọ́n dà sí ẹyin adìẹ lára ní ọ̀bá mọ́. Omi tí wọ́n dà sí ẹyin adìẹ lára lélẹ́yìí, ọmọ láwọn ṣe bìkan kò lè mọ̀. Nígbà tí ò yé wọn, wọ́n wádìí títí tí ọlọ́wọ́n bá mi ò fi àṣírí ayé rẹ̀ hàn wọ́n ni wọ́n bá yí iṣẹ́ tànú dúró náà. Abọ́ládé ọmọ ọlọ́ọ̀ ṣe bìkan ṣé tá a bá wá ń sọ̀rọ̀ àfà, níṣẹ́ ni wọ́n mọ̀ pé ẹgbẹ́ ẹ̀sùn kọ́ niyàn ẹyẹ tí ó dorí kodò bí àdán òsì, àfẹ̀yí tí ọba pọ̀ jẹ̀ lẹ́nu. N ò sì bá wọn wí, wọ́n ṣe bí ṣe àfáà nìkan ló jókòó tì ní, wọn ò mọ̀ pé o ní nǹkan míì tó tún ṣe. Ó wá jẹ́ kí n fọ̀rọ̀ ṣàlàyé ọ̀rọ̀ ọmọ Akíṣọlá kí wọ́n lè mọ tó gbé dání gan. Wọn ò mọ̀ pé ìwọ ni aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ The Prime Crown Limited tó ń bẹ ní nọ́mbà 4 Association Street, off Ọlọ́dọ̀ Central Mosque, Ashi Road, Bódìjà, Ńbàdàn, àti ní nọ́mbà 2 Ọ̀ṣunkáyé Street, Ashi Road, Bódìjà, Ńbàdàn. Bí èèyàn bá fẹ́ lọ sílùú ọba, bó jẹ́ London, bó jẹ́ Amẹ́ríkà, bó jẹ́ Canada, bó ṣe Qatar, kódà bó jẹ́ ilẹ̀ China, kò síbikíbi téèyàn fẹ́ lọ lágbàáyé tí ọmọ Abọ́ládé ò ní lè bọ́ ṣe físà. Àìmọye ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ti tipasẹ̀ Abọ́ládé wà nílùú ọba tí wọ́n ń jayé ọlọ́ba lọ́mẹ̀. Wọn ò mọ̀ pé wọ́n lọ ń ta mọ́tò, tó ń talẹ̀, tó ń talẹ̀. Béèyàn fẹ́ ṣàgbẹ̀, àgbẹ̀ bá a ṣe sin ẹja, ẹ yọjú sí Abọ́ládé, yóò fún yín lálàyé ọ̀rọ̀, yóò ralẹ̀ fún yín, yóò tún bá yín kọ. Abọ́ládé tí ń talẹ̀ ní Nàìjíríà, tí ń ta lókè òkun, kò yé wọn ní wọ́n ṣe bí ṣe lọ kárùkù bọ̀tán. Wọn ò mọ̀ pé ṣe àfáà tó ń ṣe, ọlọ́wọ́n ọba mi gbà fún lórí ẹni, ó sì fi tàfáà nìkan ṣe ló tún jẹ́ kó o múṣẹ́ mọ́, torí pé Abọ́ládé gbàgbọ́ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Ǹjẹ́ mo bẹ̀ ọlọ́wọ́n bá mi, ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run dákun máa fi sílẹ̀ fún Bọ́ládé.